TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Àwọn àfa wa wọ́n dẹ̀ máa tí àwọn àfa wa wọ́n dẹ̀ máa darí ètò. Tó bá di àsìkò tó bá parí àdúrà, mọ́mì ẹ gbómi sẹ́gbẹ̀ẹ́, iṣẹ́ tèmi mo wá ṣe ń bí lẹ́ni o. Ohun tó ń pa wá lẹ́rìn kò ní pa wá lẹ́kún, ẹ ṣàmì. Hello, hello, hello.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Alhamdulillah. Wọ́n lọ tọrọ ìkẹ́ àti ìgẹ̀fà Nabi Muhammad.
Àti àwọn bàbá wa.
Wọ́n ní akí àwọn bàbá wa, àwọn ìmáàmù wa Lápapọ̀ Federal Housing Estate Olómore.
Àpapọ̀ Federal Housing Estate.
Ọlọ́run má ṣáà dúró tì wọ́n.
Ní ọlọ́jẹ́ ìdàgbà.
Ọlọ́run jẹ́ ìdàgbà.
Bàbá wa Mùdírù.
Akí bàbá wa Mùdírù Darul Hikma wal Irshad.
Ẹ̀yin náà wò.
Ọlọ́run má yẹ̀ yín náà lẹ̀.
Àlékún àlàáfíà.
Àlékún àlàáfíà ara, ẹ̀mí gígùn, kọ́lọ́ má ṣe yọ̀ǹda fún bàbá wa.
Ọlá àtẹ̀yìn méjèèjì.
Àwọn afọlá àtẹ̀yìn méjèèjì bàbá.
Àfi kí gbogbo àwọn ìmáàmù.
Wọ́n ní àfi kí gbogbo àwọn ìmáàmù máàmù tí wọ́n wà ń kalẹ̀, àwọn àfáàfáà, àwọn àìmọ̀, àfi kí gbogbo wọn.
Tòní. Àfi kí gbogbo wọn.
Ọlọ́run má ṣe àgbà ìdúrà nìkankan wa.
Àwa bá ọlọ́jọ́ bíi tòní dúpẹ́ lọ́dọ̀.
Ọlọ́run bá ọlọ́jọ́ òbí ẹni tèní dúpẹ́.
Ọlọ́run tó ní kẹ́mi wọ́n bẹ̀rẹ̀.
Ọlọ́run tó ní kẹ́mi wọ́n bẹ̀rẹ̀.
Láti ọdún kìíní.
Látọdún kìíní.
Ọdún kejì.
Ọdún kejì.
Ọdún kẹta.
Ọdún kẹta.
Títí wọ 90.
Títí wọ 90.
Nínú àsìkò yìí.
Nínú àsìkò yìí.
Èyí tó fi rìn lórí ilẹ̀.
Èyí tí wọ́n fi rìn lórí ilẹ̀.
Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Èyí tó fi rìn tó fi wọ mọ́tò.
Èyí tí wọ́n fi wọ mọ́tò.
Ó wà ń bẹ̀.
Wọ́n ló wà ń bẹ̀.
Èyí tó fi fò lórí òkè.
Wọ́n ní èyí tó fi fò lórí òkè.
Ó wà ń bẹ̀.
Wọ́n ló wà ń bẹ̀.
Èyí tó fi rìn lórí omi.
Èyí tí wọ́n fi rìn lórí omi.
Ó wà ń bẹ̀.
Wọ́n ní yẹn náà wà ń bẹ̀.
Ọlọ́run wá fi ṣọ́ ẹ̀.
Ọlọ́run wá fi ṣọ́ ẹ̀ àtàbọ̀ ẹ̀, ó fi ṣọ́ wọn tí wọ́n fi wọ 90.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Èyí tó kù máa lò láyé.
Èyí tó kù tí wọ́n lò láyé.
Ọlọ́run jẹ́ ìlú pẹ̀lú ìlera.
Ọlọ́run má jẹ́ lò nínú ìnira.
Àlàáfíà ara.
Ẹ̀mí gígùn.
Ẹ̀mí gùn, àlàáfíà ara.
Àlàáfíà ara. Ọlọ́run má ṣe yọ̀ǹda fún wa. Àlùbáríkà la ilaha illallah. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Al-Fatiha.
Al-Fatiha.
Ibi tí daddy bá wà báyìí, wọ́n ti ń bọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, jẹ́ kí gbogbo wa kí a wà ní orí ìdúró láti yẹ bàbá sí 90. Èmi fẹ́ pé 90, ó yẹ jẹ́ ká wà lórí ìdúró báyìí. Bàbá ti ń bọ̀ báyìí o. Ẹ daddy ti ń bọ̀ báyìí. Ẹni tó bá ju 90 lọ, bàbá ní kókó jókòó. Ìwọ tó bá ti above 90, jókòó. Ah, ẹ̀rọ 90 years, irọ́ ni. Ah, Allahu Akbar. Congratulations. Bàbá mi Aláwìyé, 90 years. Alhamdulilayi. Happy birthday to you, daddy. Ah, 90 tẹ̀mí náà. Èmi náà ṣàkójú wáyé lọ. Alhamdulilayi, congratulations, daddy.
Salam alaikum, salam alaikum, ẹ kú dédé wòye òde, bàbá mi, Saoty Arẹwà, ọgbọ́n bàbá bàbá Túndé àdúgbò àdìo, bàbá máa ń búba ìgbé, bàbá máa ń búba ṣọ́bí, àwọn onígbòkó.
Ọmọ 90 years lérí yẹn o. DJ, bring it down. Bring it down. Ọlọ́jọ́ bí wọ́n kí wa. Bàbá at 90. Ẹ pẹ́ fún wa bàbá. Ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa o. Gbogbo àwa tá a bá wà nílé ní ẹ wo 90 years. Happy birthday to you, daddy. God bless you. We are happy to see you. Èyí tó kù inú àlàáfíà lẹ ti máa lò ó. A rí yín pẹ́ bàbá. Inú wa dùn parí yín lénìí. Ẹ jẹ́ kí gbogbo wa padà sí orí ìjókòó wa. Èmi sì padà bọ̀ reception. Àwọn bàbá mi lèmi lọ gbé máìkì fún báyìí. Èmi á lọ jókòó síbi tí wọ́n ní pé kí n jókòó sí.
Ẹ fẹ̀yìntì, ẹ súnmọ́ dáadáa, ẹ súnmọ́ dáadáa.
Oge oníṣẹ́ náà. Sallu ala nabiyil karim. Ẹ̀yà yóò bá Nabi Muhammad. Kátó wá gbọ́ lọ́wọ́n ọba tóbi lẹ́ẹ̀kan sí i. Allahu akbar kabira ba'da a'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammad. Salatan tunajina bi amin jamil awali wal afat wa taqdi lana bi ajamil adat. Wa tutahhiruna bi amin jami'i sayyiati wa tarfa'una bi indaka ala darajat. وتبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba. Jàmá ẹja adíláwà ní ọpẹ́ yẹn, alhamdulillahi rabbil alamin. Torí àsìkò, torí àní táìmì mọ́. Ṣùgbọ́n àwa ní nítorí àsìkò kéèyàn wá sáré wọ balùwẹ̀ kó ṣe kó wá domi sórílẹ̀ kan náà àbí kó ṣe nìkan kó wá sáré jáde. Àwọn tí ọlá bá ń bẹ fún tí ó tọ́ sí àfi ká fún wọn. Àkọ́kọ́ bẹ̀ náà ni wípé àkọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Bákan náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Adéwálé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Látara bẹ́ẹ̀ gbogbo àwọn ará ilé ànábì pátá ó fi kárí gbogbo àwọn àfáà tí wọ́n mú mímà fún wa. Bàbá Sheikh Adam Al-Abdullahi Ali Lori rahimahullah ta'ala, akí bàbá àti mùdírù wa náà, kọ́lọ́n dákun kó túbọ̀ wá dúró tì wọ́n. Bákan náà akí gbogbo àwọn àfáà níkàlẹ̀, àwọn àgbẹ̀ látọ̀dọ̀ bàbá wa Fadilati Sheikh Ismail Muhammadu Nafi Ògúnrínú ọlọ́wọ́. Bàbá wa yìí náà ni ìmáàmù fún gbogbo Federal Housing Estate Olómore. Ọlọ́dàkùnjá rí bàbá náà pẹ́. Mo kí bàbá wa Mùdírù Mádùlẹ̀ Dárùlẹ̀ Ikimẹ̀ wàlẹ̀ Irshad, ọlọ́dàkùnjá rí bàbá náà pẹ́. Mo kí bàbá wa Abdulrasheed Mufasir, bàbá gbogbo àwọn àfáà ní Federal Housing Estate. Mo wá fi títí wọn, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ wọn, mo fi kí gbogbo àwọn àfáà táwọn ń kalẹ̀ wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu. Lábẹ́ bẹ́ẹ̀ mo kí wa rahmatulahi wa barakatuhu. Lábẹ́ bẹ́ẹ̀ káké àyọkẹ́ láti inú àlùkùránì náà ló kà báyìí. Àfáwa tí ó bá wa ṣe lẹ́yìn náà ni àfáwa Alustaz Ibrahim Abdulgani àbíbẹ̀kọ́ ọlọ́dàkùnjá arúgbó náà pẹ̀lú ẹjẹ́ àṣà níjàmbá bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. صدق الله العظيم.
Atakbir.
Lọ́kùnrin lóbìnrin wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. My greeting now goes to the celebrant, the young man of our time. You know, I used to call you young man, and I wish you remain young man. Inshallah. If somebody at 90 can vibrate like this, elegant like this, I will need to count on my Allah. We thank him, we glorify his name. May Almighty Allah subhanahu wa ta'ala accept our thanks. Bàbá tíṣà, tá a bá sọ òyìnbó díẹ̀ kò ní í dáa. Torí bàbá tíṣà làwọn àbí gbàgede wọn. Kí á tó lọ síbi sámọ̀ yẹn, gbogbo alájọ máa ṣàdúrà yìí o. Àyà kan láàkè tí bá ti ń pè é, àjọ máa ké kọ́lọ́n wá wọlé àjọ kan ẹ̀. Gbogbo nǹkan tá a ro kàn tá a fi fẹ́ ṣàdúrà ni pé èyí tó kù tí bàbá yìí ó lò láyé, kọ́lọ́n má jò mọ̀ bànújẹ́, kọ́lọ́n má fi nira kàn án, àlàáfíà ara tó yè kóró kọ́lọ́n bá yọ̀ǹda ẹ̀ fún. Ọ sọ fún mi, ọ ní bàbá tàwọn náà wọn ò kún kékeré, wípé tí ìbá ṣe pé àjẹ́ dúdú kan tó pa bàbá yẹn àti age 110, àjẹ́ 120 ní 125, àjẹ́ dúdú ló pa bàbá yẹn jọ yẹn. Báwọn àjẹ́ dúdú yẹn wọn ìgbẹ́bẹ̀ a máa wádìí ẹ̀ bó tẹ̀ sápá fẹ́ ró òkú yẹn bẹ̀ tó ń bẹ̀ lọ ní kí n má ro.
Wọ́n ní wọn kì máa ń kú kékeré ńlẹ̀ yín, ẹ̀yin náà ò ní kú kékeré. Ọlọ́run wọlé ayé pé mo ti bọ̀ yín lọ́wọ́ bàbá. Èmi Ismail àwọn nọ́ọ̀fíù kébì náà wà kún kékeré. Àti gbogbo ẹni tẹ́ ẹ̀ ṣàmì ẹ̀ ní kún kékeré, ẹ̀ sì ń dàgbà ẹ̀yà. Ọ̀làlá ọlọ́wàlá kú wọ́tá. Tí n bá ti ń pẹ́ ẹ̀kúrá yẹn gbọ́lá mọ́ àjọmáke. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الله لا إله إلا هو الحي القيوم. له ما في السماوات والأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. لقد جاءكم رسول من أنفسكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. الذي يكذب بالدين ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. التحيات لله الزاكيات لله الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. إجابة وشكرا. Naam, Alhaji Abdul Sabur, ẹ máa bọ̀ yá yìí.
Ìta ṣe yìí, mo rò pé ẹ mọ iye tó pọ̀. Yorùbá wa ní ọmọ òní ìyàwó òní kéré, ọkọ ìyàwó òní kéré kó má lọ dì í, kódà bó jẹ́ gèlè ìyàwó ẹ̀. Afábìlà Hafiz, ẹ máa bọ̀ yín àyìn ẹrí tí ìmọ̀ọ́mù ńlá àgùn báyìí ẹ̀ tí ẹ lè ní ẹ súnmọ́ mi. Ah, la ilaha illallah. Ah, last thing tí mo rò pé ó lè ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ lónìí yìí. Orí ìdúró mo ti ń kéwù nǹkan tá a ké yìí. Ah, mo jẹ́ bàjọ́ mọ́ ni. Náà
Ọgbẹ́ni.
Gbàgede mọ̀, bàbá gbàgede mọ̀, mo ń bọ̀ bí àdúrà yẹn máa gbowó ẹ̀ lọ́tọ̀ ni. Mo fẹ́ ṣe kútùbà sí nǹkan tí mo ké yẹn. Ọ̀ya, ẹ fi nǹkan sáwọn àgbàlagbà lára, kẹ́lẹ́ fi nǹkan síbẹ̀ náà. Abdulhafiz da bí ọdún.
Wọ́n ṣe àdúrà fún wa. Wọ́n ṣe àdúrà fún wa. Nísìnyí, ohun tí wọ́n fẹ́ ṣe òní wípé wọ́n fẹ́ kí bàbá káàbọ̀. Náà wọ́n fẹ́ kí bàbá káàbọ̀. Wọ́n fẹ́ wípé bàbá
Àmọ̀rírì
títọ́ wa, àmọ̀rírì
rírè wa,
àmọ̀rírì
oore tẹ́ ẹ ṣe fún wa.
Àwa náà wá fẹ́ dúpẹ́ lẹ́nìí fún yín. Gbogbo àwọn ọmọ ẹ máa wọ́n bàbá, ṣé ẹ fi ọ̀rọ̀ sí ọkùnrin lẹ́nu? Ṣé ẹ fọ̀rọ̀ sọ́kùnrin lẹ́nu? Ó yá, bísímìlà.
Jọ̀mọ́, ẹ bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ kí àjọ bí ọpẹ́ wa ládé.
Alhamdulillah Rabbil alamin.
Ẹ ìdí tí mo fi ní kẹ́ bá wa dúpẹ́ ni pé àwa ni ayé ti rò pé gbogbo àwa márààrún ayé rò wá pé wípé a lè jẹ́ nǹkan kan láyé. Ní ìgbà yẹn tí wọ́n bá ń tọrọ ọmọ, kò sí kankan tí wọ́n lè fi tọrọ ọmọ nínú wa nígbà náà. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu wípé Ọlọ́run ti jẹ́ kí Jábẹ́sì kí dáadáa gbẹ̀yìn ẹ̀ fún wa. Ànábì Nuhu alayhi salam, lẹ́yìn ìnira tọ́lọ́run fi kàn án, Ọlọ́run wá jẹ́ kó di ẹni ìdùnnú sí.
Ìwọ náà máa ṣe wáàsí. Ìwọ náà máa ṣe wáàsí.
Lónìí, a ní ẹ̀bùn kékeré kan tí a fẹ́ fún bàbá wa, Ọ̀nàrẹ́bù Alhaji Aláwìyé Abdulateef Aláwìyé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ń tà ń ṣe yìí, wọ́n ń sunkún, ń yà wọ́n lẹ́nu. Mo wá fẹ́ fi tá a bá fi ẹ̀bùn yìí ta wọ́n lọ́rẹ tán, mo fẹ́ wo irú ẹkún wo ni wọ́n fẹ́ sùn, torí wọ́n ò rò láyéláyé láyé pé a lè ṣerú ẹ̀.
Tàbí irú ẹ̀rín.
Àbí irú ẹ̀rín wo ni wọ́n fẹ́ rí? Láti bí ọdún kan sẹ́yìn, òun ló ti jẹ́ pé kò tẹ́ èmi lọ́rùn tálájì bá fẹ́ jáde.
Kí wọ́n bá a ṣí
Ẹ ṣe sùúrù, ẹ ṣá ṣe sùúrù. Àwọn fẹ́ fi ẹ̀bùn kékeré yìí ta bàbá wa lọ́rẹ. Ẹgbẹ́ bá wa sílẹ̀kùn fún ẹ̀bùn yẹn kó máa wọlé bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn, ẹgbẹ́ bá wa dìde. Kí á wo ẹ̀bùn kékeré ta ló fi ta bàbá wa lọ́rẹ. Ẹ máa bá wa gbé bọ̀. Ẹ máa bá wa gbé bọ̀.
Congratulations.
Ẹ máa bá wa gbé bọ̀.
Mọ́tò tuntun fún bàbá.
Látẹ̀lé lọ, Aláàjì, ẹ ò fi ẹsẹ̀ rìn, ẹ gọ́kadà mọ́. Gbogbo àwọn ọmọ yín márààrún, mọ́tò yìí á fi ta yín lọ́rẹ.
Congratulations, Alhaji.
A ti gba dírẹ́fà fún yín tó máa máa gbé yín káàkiri.
Congratulations.
Lágbára Ọlọ́run. Ó yá Aláàjì, bismillah.
Wọ́n tún gba dẹ́fà fún wọn.
Alhamdulillah.
Alhamdulillahi.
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 Pẹ̀tọ̀tọ̀ èmi ṣojú ẹ̀mí wa.
Alhamdulillahi.
Ọkọ̀ Ọjọ́ òní ṣojú ẹ̀mí wa. Ọjọ́ òní ṣojú ẹ̀mí wa.
Ọjọ́ òní.
Àmì o, more life, more life. Bitcoin, oh Bitcoin. Gbogbo ayé, kọ́kọ́rọ́ rẹ̀ o. Fẹ́mi, Fẹ́mi, kókó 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 kókó. Alhaji, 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 Alhaji,
Kò ní jẹ́ pósí fún yín lójú. Kò ní jẹ́
Oúnjẹ ọmọ tó ti wà tí báyìí kò ní pin lágbára Ọlọ́run. Ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀
Ẹkún ayọ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ẹ́dì kọ́nù gbogbo àwọn ọmọ náà láṣẹ Ọlọ́run. Ẹ̀mí yóò túbọ̀ gùn jù báyìí lọ pẹ̀lú ògo Ọlọ́run ọba láti
Ó lò ó pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ̀mí ẹ̀ ó lò ó.
Fẹ́mi, ẹ ti tọ̀ wáìpà náà, ó yá.
Bàbá tíṣà, ẹ kú oríire òní. Bàbá ọjọ́ tá a ṣe fún ọmọ bàbá bí ó ṣe pọ̀ ní Sangi o. Ọ̀gá mi ò tẹ̀ tí ìwọ bí tí mo wà látara wọ́n kàn ń dápò wọ́n fáwọn èèyàn lówó lọ́tún lọ́sì. Màá fẹjọ́ yín sun national o. Màá sọ fún pírẹsidẹ́ǹtì o. Láìpẹ́ láì jìnnà bàbá sì máa gbé àkàrà òyìnbó. Ọjọ́ ìbí tèmi, èmi ò pariwo ní ọ̀la ní. Ṣùgbọ́n wọ́n ríran sí mi kí n má pariwo. On the 6th of February lọ́jọ́ ìbí tèmi.
Fẹ́mi, o ti tẹ security ẹ̀.
Ṣùgbọ́n gbà tí mo sùn, wọ́n wá gbé account number mi àti àkáǹtì mi, balance mi wá látọjú oorun. Mo wá rí pé lẹ́yìn ò tiẹ̀. Lọ́wọ́ ṣùgbọ́n tẹ́ bá dé party tálíkà tó bá fẹ́ kí yín, ìgbà yẹn ló wọ́n máa há. Ibẹ̀ lẹ máa ti gbọ́ pé ẹran ti tán. Bàbá ṣẹ̀ṣẹ̀ tó ní bàbá kó bá yín tí ẹyin àbí kó fẹ́ yín sórí ráìsì.
Bàbá ń ṣàdúrà fún yín o.
Ibẹ̀ lẹ ti máa gbọ́ Party tálíkà nìyẹn, ṣùgbọ́n party olówó ẹ̀ ti rán lọ́wọ́ bó ṣe máa kí yín. Tó bá wá di kejì ní party tálíkà náà wọ́n.
Ìyá mú ìmọ̀ ẹ mọ̀ ṣe ọ̀nà. Ṣé bá mi rí kúlà tí wọ́n sábì sí àwọn àgbélébùú? Bàbá ṣe bẹ́ẹ̀ máa gbé bẹ́ẹ̀.
Ẹ ọlọ́wọ́ ṣe wá lọ́wọ́. Ẹ tí rí kankan, ẹ jẹ́ kí wọ́n parí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ tèmi o. Bó ṣe máa ṣẹlẹ̀ sí mi lọ́dọọdún nìyẹn, mi ì ṣe rí birthday. Màá ṣàṣe nǹkan kan tó máa lead sí birthday mi every year. Bó ṣe máa ń ṣẹlẹ̀ sí mi. Bá wọ́n pè mí fún iṣẹ́ yìí, wọ́n rò pé on the 5 or 6 a ṣì lè lọ. Ṣùgbọ́n tó bá pè mí lọ́la fún birthday tí wọ́n sọ correct money. Mọ́mí Àlímà, èmi ń jáde o. Àwọn tó bá dẹ̀ gbé gift wa, tó gbé náà iṣẹ́ ni o. Ìyàwó tó bá kí tó bá náwó sí Ọlọ́run láì kó gbọ́kọ̀ ìyàwó lọ́wọ́ wa o. So congratulations Alhaji, congratulations. Ẹ gbé mọ́tò yìí wá sí birthday mi lọ́la o. Ẹ gbé wá sí birthday mi lọ́la. Congratulations. Tí ẹ yé ẹ Alhaji yóò mo bá yìnyín yìnyín kò má máa jọ́ mi lẹ́nu. Báyà ọmọ bá wọlé bá wọlé kò má máa lé mi jìtá o. Òun mo ṣe mi sọ ẹ̀jẹ̀. Ok, ní báyìí. Wọ́n ṣe DJ, wọ́n ṣe lè wọ́n ṣe gbọ̀wọ́lẹ̀. Fẹ́fẹ́ náwó owó ni má play, má play. Kọ́pìlẹ̀. Ọ̀yá DJ ẹ̀ wọ́n yà
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the
Tí ìgbà yẹn wọ́n ní rántí ìgbà yẹn.
I am saddled with is to present the citation for the celebrant, Alhaji Honorable Abdulateef Abiola Alawiye. A journey of 90 years, I want to briefly tell everyone here this afternoon. Alhaji Abiola Honorable Alawiye was born on February 2nd, 1932, to the family of late Alhaji Abdulrahman Akanbi Alawiye and Madam Alawiye Safurat ní Olúpìtàn. Alhaji Alawiye started his educational career at Seventh Day Adventist Mission in Kuta, near Ishaga, Orile, Abeokuta, now Abeokuta North Local Government. After Alhaji Alawiye Standard 6 educational career between the year 1948 and 1953, because of his brilliant performance in the primary school during his primary school time, Alhaji Abdulateef Abiola Alawiye was retained as a teacher in his school in 1954, where he started his educational career. In the same school, he was retained as a teacher. And he taught, he was a teacher in that school for 10 years. Because of his quest for knowledge, Alhaji Abdulateef Abiola Alawiye gained admission to Teacher Training College to obtain his grade 3 teaching certificate in 1964 at Local Authority Teaching Training College, Ibadan. He was graduated and qualified as a grade 3 teacher in 1965. He came back to class to continue his teaching career. He was employed by the Ministry of Education, Abeokuta. After that, Alhaji Alawiye was transferred to African Church Central Primary School, Omu, Ajoyire, in Owode Local Government, between 1966 to 1968. In 1968, Alhaji Alawiye was promoted to the rank of head teacher and he was transferred to Shosheri African Primary School as a headmaster. From Shosheri, he was later transferred to Oba African Church Primary School. From Oba, Alhaji was later transferred to Ogidan African Central Primary School in Owode Egba. As a teacher, as a headmaster also, Alhaji Alawiye did not stop there. He continued to seek for more knowledge. He later proceeded to Apostolic Teacher Training College in Ilesha to obtain grade 2 teaching certificate between 1971 and 1972, where Alhaji Alawiye passed out as a qualified grade 2 teacher. Alhaji did not stop there. As a headmaster, he also advanced to Associative Advanced School to obtain Associative Advanced Certificate at University of Ibadan in 1978.
And he was later qualified as a grade one teacher. Alhaji Abiola Abdulateef Alawiye was not just an ordinary teacher, but a knowledge seeker. Throughout his teaching career, in 1979, he applied for overseas training through scholarship, and Alhaji was picked among his peers. He gained admission to University of Newcastle upon Tyne in England, Northern East England precisely, in 1979, where he studied special education. In 1981, Alhaji Honorable Alawiye returned to Nigeria. He was appointed as the first principal for School of Handicap, Iberekodo, Abeokuta. Alhaji served in this school between 1981 to 1989, where he retired. Despite his retirement, Alhaji did not tire. Alhaji life after retirement was an interesting one. Was an interesting one. In 1971 to 1972 was an interesting one. Thus, Alhaji joined a cooperative called Irepodun TTCS Cooperative Ijeja, Abeokuta in 1985, and he was appointed as the secretary to the cooperative, which he later became the chairman of the cooperative in 1991 after the demise of the former chairman of the society, late Obasa. Alhaji Abdulateef Honorable Alawiye was a cooperator par excellence. He was the chairman of the society for good 29 years with a lot of achievements. He retired as the chairman of the society in 2019. I will not stop this citation without going through the political life of Alhaji Honorable Abdulateef Abiola Alawiye. Alhaji Honorable Abiola Alawiye contested as a councillor under the administration of Aremo Olusegun Osoba on the platform of Alliance for Democracy, AD, at Onigedu Elere Ward in Ewekoro Local Government. Because of Alhaji Alawiye experience, educational qualification, his exposure, he was appointed as the leader of the house by other councillors in December 5, 1999. Let me briefly go through the marital life of Honorable Alhaji Abdulateef Alawiye. Alhaji Alawiye married to Madam Afusat Alawiye in 1965 and blessed with children. Among are Mrs. Bolaji Fatima Oyewole, Mrs. Kalimot Abimbola Adebayo, Mr. Alhaji Abdulsabur Alawiye Adebayo, popularly known as Baba Gbagede Imo, CEO BGI TV. Among are Alfa Abdulhafiz Abiodun Alawiye, which I used to call environmental accountant. The last born of the family, Mr. Aziz Ayodeji Alawiye. After the demise of Mama, as we used to call Mama Alawiye, Alhaji remarried to Mrs. Modinat Alawiye with the cooperation of Alhaji children. I will not stop this citation without briefly touch Activities of Baba Alawiye. Baba Alawiye happens to be a recipient of many awards in sports activity, a renowned sprinter among others. In his young age. I will also like to touch some quotes from Shakespeare as we used to hear it from Baba Alawiye. Baba Alawiye will say, "A clear conscience is a good pillow even in a dungeon." Èyí túmọ̀ sí pé olódodo ó máa ń láyà bí kìnìún. He will always, always, apart among his motivational quotes, "The year gracefully spent is better than age without name. The height reached and kept by great people is not a sudden flight. When other people are sleeping, they continue to burn their candle." All these quotes are from Shakespeare. We used to hear it from Baba Alawiye. Among his motivational talks in Yoruba, Baba will say, bó bá lè turuku kó turuku, bó bá lè turukàn kó turukàn, bó bá lè díjà kó díjà gbọ̀ngbọ̀dọ̀. Èyí túmọ̀ sí wípé Baba Aláwìyé is a man of no nonsense, a renowned teacher. In conclusion, Baba Aláwìyé don't tolerate nonsense. Baba Aláwìyé loves, he cares, accommodating to every serious well people. I am happy to associate with you, Baba, as you are entering into the company of non-Nigerian. Happy birthday.
Ẹ̀gbá la wà yìí ooo, Abẹ́òkúta la wà yìí, nílé Lísàbí, Lísàbí agbòǹgbò àkàlà. Gbogbo ọba Ẹ̀gbá pátá mojúbà yín o. Bàbá Ayọ̀ Àlàgbé ìbà, Bùnmi Ayélàágbé, onígbàwò lọ́nà fún gbogbo ajúnilọ ìbà, ẹ jẹ́ kó yẹ mí, kó jìṣe fún mi. Mo wá júbà kọ́dá, mojúbà ṣẹ̀dá, ìbà Èdùmàrè tó dá ayé àti ọ̀run, ọba tó dá afẹ́fẹ́ tí ń ṣe igi oko wélewéle, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣe wí àgbọn yẹ̀rìyẹ̀rì, ọba tó dá ikú tí kìí kú, ọba tó dá àìsàn tí kìí ṣàìsàn, ọba fúnni lóúnjẹ láì jẹun, ebi kì í sí pa á, ọpẹ́ nìkan ni oúnjẹ Olúwa, ìbà bàbá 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 àgbà. Ire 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 là á bọ́dún, ire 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 là á bóṣù. Àkùkọ tó kọ lónìí ìkọrin ló kọ, jíjí tí mo jí mo bá ẹgbẹ̀rin wọ́n ń fẹyín lẹ́yìn kékeré níre níre níre. Àkùkọ tó kọ lónìí ìkọrin ló kọ, jíjí tí mo jí mo bá ẹgbà ìfọ̀ wọ́n fìwò olùwò gbàgà gbàgà ìgbàgà ayọ̀ ṣẹ̀ ṣẹ̀ ṣẹ̀. Àkùkọ tó kọ lónìí ìkọrin ló kọ, nítorí gbogbo èrò ìṣíní bàbá wa Alhaji Honourable Abiola Abdulateef Mújẹ láì bá tòjò tọrùn jóná kú. Afẹ́fẹ́ ọba láwùrábí ti fẹ́ eruku bí kúrò lágbárí bàbá tiwa. Ẹ̀rẹ̀kẹ̀ǹdè lẹ́bá jíire fọ́dún lẹ́bá bọ́dún yege. Ọdún èyí lọ́dún ìbẹ̀rẹ̀ ìdùnnú fún yín lórí ilẹ̀ alààyè. Ẹ máa rókì, ẹ máa yan. Ìgbésẹ̀ yìí ò ní bí ọmọ aráyé nínú. Babaláwo ló bá ń gbọ́ kótókótó pé kẹ́ ẹ kú. Bàbá wa lọ́jọ́ ìbí, ẹ bá mi sọ fún wọn pé irọ́ ni. Fúnra onítọ̀hún ni yóò jí sí i. A kì í gbọ́ kú ọkọ́ gbígbó lọ́kọ́ ń gbó. A kì í gbọ́ kú ilẹ̀ ó ṣèwọ̀ òrìṣà. Agogo alálùbá kó má ṣe lù nílé bàbá wọn olóríire. Ọdọọdún làró rógbó, ọdọọdún làró bì, ọdọọdún làrí gbọ̀ǹtẹ̀ lórí ẹ̀gúngún, ọdọọdún lọmọ aráyé ńlá pẹ̀rẹ̀gún sínú igbó. Ọdún náà ní í yé dàgbà. Ẹ wà láyé, ẹ wà láàyè, ọ̀rọ̀ tí í tọ́pẹ́. Kébékébé lẹ́ ò máa fèyí ta, pọ́npọ́n lẹ́ ò máa fèyí ta, àtẹ̀bí àtọ̀rẹ́ ó yẹ jámújó tèmi tayọ̀. Ire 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 là á bọ́dún, ire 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 là á bóṣù. Ẹnikẹ́ni tó bá ní kí ẹ má ṣọdún yẹ àmúbẹ́rí ńlá. Ẹnikẹ́ni tó bá ní kí ẹ má ṣọdún yẹ àmúlàdọ̀ ikàn. Èèyàn kéèyàn ló bá ń porí ọlọ́jọ́ ìbí, irọ́ ni. Ẹ̀yin òkúkú nílé jẹ́ wọn lójú olóko làgbàdo ṣe ń yọ̀rù kẹ̀rẹ̀.
Nítorí ayẹyẹ orí kádún ni a kì í rí orí ṣẹ́kù ẹyẹ gúnugún. Nítorí ayẹyẹ orí kádún ni a kì í rí orí ṣẹ́kù ẹyẹ ṣokúṣeyẹ àdán àtòdìdẹ̀ nírònà. Gbogbo wa ò ní ṣẹ́kú, bẹ́ẹ̀ la ò ní ṣọ́kùrù. Bí ṣẹ́kùrù ọmọ bí ìṣápá yóò kúkú wo ewé orí tirẹ̀ kó tó rọrùn alákejì. Irun dúdú ò sì ní bá wa dénú sàárè. Ire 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 là á bọ́dún. Ire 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 là á bóṣù. Ǹjẹ́ kí n tó parí àròyé, mo fẹ́ kọrin ewì fọlọ́jọ́ ìbí wa. Bọ́mọdé bá ṣubú, àwo wájú wọn. Bákà bá ṣubú yẹ̀kẹ́, a sì máa wẹ̀yìn ọ̀rọ̀ wò. Ibi tá a ti ń ṣeré la ti ń kúkú dà lágbájá níbi ayẹyẹ orí kádún. Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀ gidi. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́, tó o bá lọ ńlẹ̀ yìí tán, èmi ni ká máa fi ṣèrántí rẹ. Àbí níbi ọtí àti ògùrọ̀ tòní tí wàá tó gẹ́ fún ọ tó bá dọjọ́ ìṣirò ìgbẹ̀yìn. Kó pò dàgbà, kó pé wọ́n tiẹ̀ lọ́jọ́ lórí, bó pẹ́ títí ojú rẹ̀ á tún mú jọ. Bójúmọ́ ti mọ́ láyé lọ́jọ́ orí wá ń súré tètè. Bàbá wa ọlọ́jọ́ ìbí, ẹ̀yin ọmọ jòjòló ọjọ́ ìjọ́sí, ẹ̀yin náà ẹ ṣírò ẹyẹ ẹ̀dà. Ọ̀kàndín ọ̀kàndín ọ̀kàndínlọ́jọ́ lọ́jọ́ ìbí jẹ́, torí bó ṣe ń lé náà ló ń dínkù sí i. Tó bá jẹ́ 220 ọdún la fẹ́ lò láyé, ojúmọ́ re ojúmọ́ re tó mọ́ wa sáyé, ọ̀kàndín níbẹ̀ dandandan. Tọ́jọ́ bá wá di pé tán, èmi la fẹ́ káráyé ó máa sọ nípa tiwa. Tó bá wá dọjọ́ ìgbẹ̀yìn, irú àmì wo gan-an ni wọ́n fẹ́ fi sílẹ̀ fẹ́rẹ̀ ẹ̀yìn? Ó ti dára ayé kò tán fẹ́ kájọ gàdà míyàn rere nínú orí kádùn ayẹyẹ ìwọ lọ́jọ́ ìbí. Kò jẹ́ ká máa yọ̀ ká má sì àyọ̀pọ̀rọ̀. Ẹgbẹ́ jẹ tán, ẹgbẹ́ mu tán, ẹgbẹ́ relé wa, àtẹ̀bí àtọ̀rẹ́, ó yẹ jámújó tèmi táyọ̀. Ire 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 làbọ́dún, ire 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 làbóṣù. Ǹjẹ́ kí n tó parí àròyé wọn kí ọlọ́jọ́ ìbí wa. Ẹ̀yin lọmọ kíkan ará Ìdìgbò, ọmọ èèwọ̀n ni mo ṣe, ọmọ àpẹẹrẹ lágbájé, ọmọ àfọ̀gbà kárìṣà, owó yóò máa mẹ́mú, ògiri yóò máa jògóńgó ọpẹ́, ọmọ apá níbi apá ń gbé, ọmọ ẹsẹ̀ níbi ẹsẹ̀ wà, ọmọ ewu kúlùmọ̀ṣù tó ní bàbá wa. Tó bá tún wá dọdún àmọ́dún, a ó jìjọ fi àìkú méjì kan ojú ara wọn. Ìgárá ò ní da egungun wa, agárá ò sì ní da Elédùmarè. Bọ́dún bá ti ń dun, ká máa ríra wa, àṣèyí ṣàmọ́dún. Gbogbo wa jẹ́ ká ṣàmì ẹ̀. Oyin ṣetán eyín rẹ̀ kókó ogi, èèrà ṣetán ìrárí àgìyàn rẹ̀. Ọlálẹ́dẹ́ Olúṣọlá Àbẹ̀fẹ́ ọmọ ọrùn mú, ọmọ ọmọ bàbá tíṣà ológiri ilé yá. Níbi ìkórè ẹ pè mí, níbi wọ́n sílé ẹ pè mí.
Cutting of this cake, sir. President, sir, I just want you to come. So tó bá di 90 tí èmi á gé, ẹ̀yẹ má kọ̀ dọ́ ti. Tó bá di tí kọ́kọ́rẹ́ kan bọ́ síbẹ̀ ẹ̀ lọ́dọ̀. Hello. I would like to do the cutting. My president, please, ẹ bá wa súnmọ́ ẹ̀yìn, ẹ̀yin tẹ́ ń lo fóònù yín, ẹ jọ̀ọ́.
Ẹ sún mẹ́yìn, ẹ
jọ̀ọ́. Ọtún Ọlọ́run, ẹ jọ̀ọ́. President, ẹ wá dúró báyìí torí máìkì.
Ọdún ìkẹrẹ. Iṣẹ́ kékeré lọ́nà kí wọ́n ṣe bí láti kọ́ kéèkì ní ilẹ̀ fẹ̀yẹ́ dá bàbá lágara púpọ̀. Gbólóhùn tí bá sọ pé tẹ̀gbìr bá ti dá àwọn Allahu Akbar kalẹ̀ ní tẹ̀gbìr. Quwwata illa billahi al-aliyyil azim.
Allahu Akbar.
Lára tí àwọn èèyàn yìí kì í gbọ́rọ̀ ṣá. Bàbá àgbàlagbà yìí. Ànábì wa Muhammad sallallahu
alayhi wa sallam.
Nígbà tí ó bá gba gbogbo òlú tán, a wá sọ pé èèyàn ta ló lórí yín ní ìlú yìí o? Ní a bá sọ pé ní yìí ni, àwa ni ẹni tó dé lórí yín ìlú yìí, òun náà ni yóò máa jẹ́ olórí yín lọ o. Bàbá ìmọ̀ọ́mù àríwá yìí tì. Ẹgbẹ́ iná àtẹnudọ́ fún bàbá ìmọ̀ọ́mù.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Inú mi dùn jù lẹ́nu púpọ̀. Kì í sọ̀rọ̀ ọyàn kí bàbá ọdọọdún tí wọ́n dà yìí. Ọ̀rọ̀ ọyàn kan ní fọ́lọ́. Ẹ̀mí máa ń gùn nílé wa lótìtọ́. Ṣùgbọ́n àwọn kan ti wà tí wọ́n ti lọ nínú àwọn tẹ́mi wọn
Nínú àwọn tá a sọ pé ọmọ ilé tẹ́mi tẹ́mi ẹ̀ ń kù yìí, ọkọ ti kú.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n wá dàgbà bíi bàbá tá a sí yìí, bàbá àgbà àwọn aláwìyé, bí ìyá tèmi.
Wọ́n tún bí o àṣírí.
Bí ṣe lò ó.
Bí ṣe lò ó.
Wọ́n pín kalẹ̀.
Wọ́n pín kalẹ̀.
Wọ́n ní.
Wọ́n ní.
Téèyàn bá pọ́mọ ọdún 10.
Tó bá pé ọmọ ọdún 10.
Á máa pè lọ́dọ̀ nígbà náà.
Wọ́n máa pè lọ́dọ̀ nígbà náà nígbà tó bá pọ̀ ọdún 10.
Àkìlámù. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ nígbà náà wọn ò ní kọ́lẹ̀.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ nígbà náà wọ́n ní kọ́lẹ̀ lọ́mọ ọdún 10.
Téèyàn bá pọ́mọ 20 ọdún.
Tó bá pọ̀ ọmọ ọdún ọdún.
Onítọ̀hún ti di géńdé nígbà náà.
Onítọ̀hún ti di géńdé nígbà yẹn.
Ó ti di ọ̀dọ́ nígbà yẹn.
Ó ti di ọ̀dọ́ nígbà yẹn. Lọ́mọ 20 ọdún.
Bí agbó bí ò bá múra dáadáa.
Tí òbí ò bá múra dáadáa.
Lásìkò yẹn bá kọjá.
Lásìkò yẹn bá kọjá.
Apá ò ní ka mọ́ o.
Apá ò ní ka mọ́ lọ́mọ 20 ọdún.
Lọ́mọ 20 ọdún. Téèyàn bá pọ́mọ 30 ọdún.
Bí ẹ bá pọ́mọ 30 ọdún.
Kùwátùn. Nígbà náà èèyàn ti di alágbára.
Nígbà yẹn ti di alágbára.
Tí ò bá mọ ohun tó ń ṣe láyé ńgbà náà.
Tí ò bá mọ ohun tó ń ṣe láyé ńgbà yẹn.
Ẹ jẹ́ kí wọ́n fura sí i.
Wọ́n ní ká fura sí lọ́mọ 30 ọdún, lọ́mọ 30 years.
Gbogbo ìwàkiwà ni ó máa wù onítọ̀hún wù nígbà náà.
Gbogbo oríṣiríṣi ìwà ni ó máa wúwú.
Àmọ́ ǹso. Téèyàn bá pọ́mọ 40 ọdún.
Bí ẹ bá pọ́mọ 40 ọdún.
Ó ti pé o.
Ó ti pé.
Onítọ̀hún ó ti dàgbà ńgbà náà.
Ẹni yẹn ti di àgbà nígbà tó dá pọ́mọ 40 ọdún.
Ó fẹ́ bẹ̀rẹ̀ sí gòkè ogbó.
Ó fẹ́ bẹ̀rẹ̀ sí gòkè ogbó. Lọ́mọ 40 ọdún, lọ́mọ 40 years.
Téèyàn bá pọ́mọ 50 ọdún.
Bí ẹ bá pọ́mọ 50 years.
Tó ìgbésí ayé ó ti yẹ kí ni. Mọ́nà á ní òhàyà. Ìgbésí ayé kan ti kọjá fún onítọ̀hún yẹn.
Ìgbésí ayé kan ti kọjá sẹ́yìn fún onítọ̀hún.
Yóò máa dàbí àlá ni lójú ẹ̀.
Tó bá ti wà lọ́mọ 50 years, gbogbo ayé tó bá ń lọ máa dàbí àlá ni lójú ẹ̀.
Téèyàn bá pọ́mọ 60 ọdún.
Bí ẹ bá pọ́mọ 60 years.
Ọjọ́ ayé á máa ṣe yóò máa fi báyìí.
Ọjọ́ ayé máa wá fi sọ́tún sósì.
Bóyá ó máa kú bóyá kò ní kú.
Bóyá yóò kú bóyá kò ní kú lọ́mọ 60 years.
Ó ti di ohun tí ikú ń wò báyìí.
Ó ti di nǹkan tí ikú ń wò káàkiri báyìí lọ́mọ 60 years báyìí.
Ẹni ikú ò bá wò ní 60 years.
Ẹni tí kú ò bá ti wá parí 60 years.
Kó dúpẹ́ fọ́lọ́hun.
Kó dúpẹ́ fọ́lọ́hun.
Téèyàn bá pọ́mọ 70 ọdún.
Tí ẹ bá pọ́mọ 70 years.
Ó ti lọ, ó ti ráyé lò náà.
Ó ti rí ilé ayé lò ń gbà yẹn.
Anytime ìgbà tí kú bá dé ló máa retí.
Tó bá kú lélẹ̀ dé gbà yẹn ni kó lè wá bá lọ́mọ 70 years, tó bá ti pọ́mọ 70 years kó máa retí ikú.
Tó bá dọ́mọ 80 ọdún.
Tó bá dọ́mọ 80 years gbà yẹn.
Ó àwọn èèyàn ti wò pé àsìkò kú ti ń tó fún onítọ̀hún.
Àtọ̀ ti dé, bàbá yẹ kí bàbá ti dàgbà. Ṣé kò yẹ kí bàbá ti kú báyìí? Àwọn ìyá ti kọ́ láyé.
Ọmọ 70 ọdún, ọmọ 90 ọdún bíi bàbá.
Ọmọ 90 years. Bí a bá ti pé ọmọ 90 years.
Tìsí náà. Téèyàn bá pé ọmọ 90 ọdún.
Bí a bá pé ọmọ 90 years.
Ó tán.
Ó ti lo gbogbo tó yẹ kó lò ní ayé.
Èmi mo fẹ́ fi ṣàdúrà fún bàbá nìyẹn o. Bàbá máa yí tèmi.
Allah.
Tó ti ṣiṣẹ́ àbí
Bí a bá ti pé ọmọ 90 years. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, ó ń lo ilé ayé, kò mọ̀ pé òun wà ní ilé ayé ni.
Ẹyọ kan ṣo ọ̀hún.
Ọlọ́run ò dáwí.
Inú Súrọ́tù Sọ́ọ̀dì.
Inú Súrọ́tù Sọ́ọ̀dì.
Ayẹ ẹ̀mẹ̀ 90 ẹyọ kan tó wà ní Àlùkùránì.
90 ẹyọ kan ṣo péré tó wà ní Àlùkùránì.
Wọ́n fi nǹkan pẹ̀lú ẹ̀.
Wọ́n fi nǹkan pẹ̀lú ẹ̀ ní.
Allahu Akbar.
Ẹ ṣe. Kódà kí má ṣaláì pé ké Kùránì tó lásìkò sí mọ́.
Bismillahirrahmanirrahim. Inna hadha akhi lahu tis'un
Wa tis'una na'ja.
Baba dance now. Why you dey look like? Shake body now.
Many, many rẹpẹtẹ, unruly, badoli, people and gbé mi débẹ̀, ah, bábẹ́jẹ́, asálù hip hop, cannot keep up, bitch I be going non-stop, Zazu, she, Aka, Ika, Lesocho, Lesocho, Kalaga, yeah, Gaza, ẹ̀jẹ̀ lójú bí Tabacha, lójú pa, lójú pa, má rẹ́rìn, kálá, dájú.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.